Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti rọ àwọn ènìyàn láti apá àríwá kí wọ́n dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn ọmọ ológun orí omi Navy ni wọ́n ti sọ di mímọ̀ fún àwọn òṣìṣẹ́ wọn wípé kí wọ́n jìnnà sí ìwà àjẹbánu. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti ṣèlérí fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà nípa ti mímú ìlérí rẹ̀ ṣẹ fún wọn. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ onígbòkègbodò ọkọ̀ nípa ti oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé ó ṣeéṣe kí owó oúnjẹ kó gbé owó lérí lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Àwọn òṣìṣẹ́ ààbò ẹni làbò ìlú ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 19 tí ó jẹ́ ajínigbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orúkọ àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman àti Jude Ekong ni wọ́n ti yọ sẹ́yìn níbi àwọn agbábọ́ọ̀lù tó yẹ fún àmì ẹ̀yẹ ti FIFA. Tẹ́tí sí ìkéde pàtàkì yìí, èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV wípé àwòrán ẹni tí ẹ̀ ń wò yìí, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Razak Ṣọgbọ́lá, ló ti fìgbà kan rí jẹ́ òṣìṣẹ́ ìkànnì BGI TV, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí à ń rí gbà ni wípé ó ń bá àwọn èèyàn dúnàdúrà nípa ti owó. Eléyìí ni láti wá fi sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí wípé ìkànnì BGI TV kò lọ́wọ́ sí irúfẹ́ ohun tí ó lè máa fi ránṣẹ́ sí ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Bákan náà ni láti sọ di mímọ̀ fún yín wípé Razak Ṣọgbọ́lá kì í ṣe òṣìṣẹ́ BGI TV mọ́, láti gbégi dínà àwọn ìwà kan tí ó ní ṣe pẹ̀lú ìwà ìlú jìbìtì láti ọ̀dọ̀ rẹ̀. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣáà wọlé bẹ̀bẹ̀ ká ṣàánú.
Kì í ṣe ṣàánú ṣé ìlẹ́fẹ̀ẹ́ kà ní.
Ó dà bẹ́ẹ̀ ni.
Tí bá kà ní bóyá kẹ́yìn máa edit ẹ̀.
Ó dà.
Kẹ́fílẹ̀ èmi àkàdé máa get out ní. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà Yakubu Dogara ni ó ti rọ àwọn ènìyàn láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àbádòfin àtúnṣe owó orí èyí tí ó ti wà níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé látìgbà tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àbádòfin àtúnṣe owó orí yìí ni ó ti mú ariwo dání láti ọ̀dọ̀ àwọn olórí ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni àwọn èèyàn kan tún pè fún àgbéyẹ̀wò àbádòfin náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé yóò máa mú ìpalára bá àwọn ènìyàn ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Dogara ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan tí ó wáyé pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ ajé àná. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé òun fẹ́ rọ àwọn gómìnà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tí wọ́n wá láti apá àríwá wípé kí wọ́n dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àbádòfin àtúnṣe owó orí náà, ní pé òun rọ̀ wọ́n ní pé kí wọ́n fi ojú ẹ̀gbẹ́ kan wo àwọn àǹfààní tí yóò máa ti ibi àbádòfin náà wá fún àtúnṣe àti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ àwọn ọmọ ológun orí omi Navy ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn kò ní ní ọwọ́ sí ìwà àjẹbánu àti ìwà tí kò tọ́ láwùjọ láàrin àwọn òṣìṣẹ́ àgbà àti àwọn òṣìṣẹ́ kékeré ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé pàápàá jùlọ ní ẹ̀ka ti ọ̀rọ̀ tí ń gbógun ti epo rọ̀bì àti ìlànà wíwá epo lọ́nà àìtọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ adarí àgbà fún ẹ̀ka ti àwọn ọmọ ológun Navy, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀kágbólógù, òun ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ ajé àná lásìkò tí ó ń bá àwọn aláṣẹ àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ààbò Navy sọ̀rọ̀ ní ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti fi dá àwọn òṣìṣẹ́ wọ̀nyí lójú ní pé wọn yóò mú ìgbé ayé ìrọ̀rùn wọn lókùnkúndùn gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń ṣe láti ìgbà ìwáṣẹ̀. Ó wá rọ̀ wọ́n wípé kí wọ́n jìnnà sí àwọn ìwà kan tí.
Tí ó lè mú àbùkù bá iléeṣẹ́ ọmọ ológun Navy ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ó ní ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn kò ní jẹ́ kí ìyà jẹ àwọn òṣìṣẹ́ wọ̀nyí lọ́lọ́kan-ò-jọ̀kan, gẹ́gẹ́ bí ó ti ṣe rán wọn létí wípé kí wọ́n má gbàgbé láti máa ṣe ojúṣe wọn nípa ti ọ̀rọ̀ ètò ààbò àti ìwà tí kò ní tán mọ́ ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé pàtàkì ayẹyẹ àti ètò yìí tí àwọn ṣe yìí ní láti rí pé àwọn òṣìṣẹ́ Navy yìí ni wọ́n dúró déédéé nípa ti àgọ́ ara wọn àti àwọn iṣẹ́ tí wọ́n yàn fún wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, ni ó ti sọ di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ ni yóò máa tẹ̀síwájú láti máa mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà lókùnkúndùn. Bákan náà ló tún ṣe ìlérí láti fún wọn ní àwọn ìgbé ayé tí ó nítumọ̀. Gómìnà yìí ló sọ ọ̀rọ̀ ìlérí yìí ní ìlú Òṣogbo lọ́jọ́ Ajé àná, níbi tí ó ti ń bá àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà sọ̀rọ̀ lásìkò tí ó ń kí wọn káàbọ̀, níbi tí wọ́n ti wá ṣe ìdúpẹ́ fún látàrí bí ó ṣe bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tí ó kéré jù ní ìpínlẹ̀ náà. Àwọn òṣìṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan yìí ní ẹni tí ń ṣe olórí wọn ní ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun, TUC àti NLC, lé iwájú fún ní ibi tí ń ṣe ọ́fíìsì gómìnà tó wà ní ìlú Abẹ́rẹ́ ní ìlú Òṣogbo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn mọ iye ohun tí gómìnà Adeleke ṣe fún àwọn, torí náà ni àwọn ṣe wá láti wá fi ẹ̀mí ìmoore hàn gẹ́gẹ́ bí ó ti ṣe bu ọwọ́ lu owó òṣìṣẹ́ èyí tí ó kéré jù náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ sí àwọn òṣìṣẹ́ yìí ni ẹni tí ń ṣe gómìnà Adeleke ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún ìṣèjọba rẹ̀. Ó wá sọ di mímọ̀ pé tí ó bá fi dá ìdá òun rí pé àwọn òṣìṣẹ́ wọ̀nyí ni wọ́n yẹ lẹ́ni tí wọ́n bọlá fún, tí wọ́n sì yẹ lẹ́ni tí à ń fi ọwọ́ pàtàkì mú. Torí náà ìṣèjọba rẹ̀ yóò gbájúmọ́ ohun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn wọn lọ́lọ́kan-ò-jọ̀kan. Àwọn oní ọkọ̀ tí wọ́n ń rí sí ìgbòkègbodò ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ oúnjẹ lábẹ́ ìṣèjọba ẹgbẹ́ wọn tí wọ́n pè ní Amalgamated Union of Foodstuff and Cattle Dealers of Nigeria ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣeéṣe wípé kí owó oúnjẹ kó tún ṣe bẹ́ẹ̀ kó tún gbé owó lérí nínú oṣù kejìlá ọdún tí a wà yìí. Eléyìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Mohammed Tar, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó ti sọ di mímọ̀ wípé bí owó epo pẹtrol ṣe gbé owó lérí, tó fi mọ́ owó epo dísù, tó fi mọ́ àwọn owó orí èyí tí wọ́n gbà lọ́wọ́ àwọn lójú ọ̀nà márosẹ̀ ni àwọn rò pọ̀ láti fi owó kún owó oúnjẹ èyí tí àwọn kó wá sí ìgboro. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn fẹ́ fi àkókò yìí rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n máa retí àfikún owó oúnjẹ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì yìí, látàrí pé àwọn náà kò sí ohun tí àwọn kò lè ṣe sí lásìkò yìí gẹ́gẹ́ bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló fi èròǹgbà wọn hàn látàrí bí wọ́n ṣe ń finá mọ́ wọn láti ọ̀dọ̀ ìjọba òde òní, bí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkọ̀ ni ó jẹ́ ìṣòro kan gbòógì tó ṣòro fún àwọn láti lè pèsè oúnjẹ tí àwọn máa pèsè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ ẹ̀ṣọ́ ààbò làbò ẹni NSCDC ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 19, 19 years old, ẹni tí ó tún jẹ́ afurasí ajínigbé Abdulrahman ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olórí àjọ ẹ̀ṣọ́ ààbò NSCDC, Umar Mohammed, ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní ìlú Ìlọrin lọ́jọ́ Ajé. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ọwọ́ ba afurasí náà lẹ́yìn tí ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan láti jí ìyá àti ọmọ rẹ̀ méjì gbé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ sí iwájú ní pé ìyá yìí, Isiaka.
Halima àti àwọn ọmọkùnrin rẹ̀ méjì, Kabir Isiaka àti Hasan Isiaka, ni wọ́n gbìyànjú láti jí gbé ní ọjọ́ 7 oṣù kọkànlá ọdún tí a wà yìí ní agbègbè kan tí wọ́n pè ní Nirango Ìjàṣe Ipò, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní àfúrásì yìí tó jẹ́ ajínigbé ló ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n jẹ́ ajínigbé kan láti jí àwọn mọ̀lẹ́bí kan gbé nígbà tí wọ́n lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé yìí láti máa fi kàn sí àwọn mọ̀lẹ́bí wọn láti lè gba owó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé àwọn ti rí ìyá àwọn ọmọkùnrin méjì náà gbà, Halima, ṣùgbọ́n àwọn ọmọkùnrin náà ni wọn kò tí ì rí gbà lọ́wọ́ àwọn ajínigbé tí àfúrásì náà ń bá ṣiṣẹ́. Ó wá ṣe ìlérí sí iwájú pé gbogbo ohun tó gbà ní àwọn yóò ṣe láti rí pé àwọn ọmọ náà dé láyọ̀ àti àlàáfíà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà méjì, William Troost-Ekong àti Adémọ́lá Lookman, ni wọ́n ti yọ orúkọ wọn kúrò nínú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ tí wọ́n pè ní 2024 FIFA Pro World 11 gẹ́gẹ́ bí ó ti ṣe máa wáyé ní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irúfẹ́ àmì ẹ̀yẹ yìí ló jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn àmì ẹ̀yẹ lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n fi máa ń mú àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù láàrin ọdún kan. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló tún yàtọ̀ sí àmì ẹ̀yẹ Ballon d'Or tí ó jẹ́ wípé àwọn akọ́nimọ̀ọ́gbá àti àwọn balógun lórí pápá ni wọ́n mú àwọn ẹni wọ̀nyí. Ó ní eléyìí tí ń ṣe FIFA Pro World 11 ni ó yàtọ̀ sí ìyẹn tó jẹ́ wípé ìdìbò rẹ̀ yóò máa wá láti ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ògbóǹtarìgì agbábọ́ọ̀lù gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ní báyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman àti William Troost-Ekong ti kúrò níbẹ̀, wọ́n ti fi àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kan-ò-jọ̀kan sílẹ̀. Lára wọn láti rí Lionel Messi àti Cristiano Ronaldo tó fi mọ́ ẹni tó ṣẹ̀ gba Ballon d'Or, ìyẹn Rodrigo Rodri. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tó ti fi kan ìgbà kan rí jẹ́ abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Dogara ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn èèyàn láti apá àríwá ní pé kí wọ́n dẹ́kun àti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àbádòfin àtúnṣe owó orí. Àwọn ọmọ ológun orí omi torílẹ̀-èdè Nàìjíríà Navy ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn òṣìṣẹ́ wọn wípé kí wọ́n jìnnà sí ìwà àjẹbánu àti àwọn ìwà kò tọ́ mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ló ti ṣe ìlérí ohun tí ó dára fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn tí ń ṣe ọlọ́kọ̀ tí wọ́n ń gbé oúnjẹ káàkiri tí wọ́n rí sí ìgbòkègbodò oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti pagi ìkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé kí wọ́n máa gbáradì fún àfikún owó oúnjẹ lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 19 tí ó jẹ́ ajínigbé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì, Adémọ́lá Lookman àti Williams Ekong, ni wọ́n ti yọ orúkọ wọn kúrò ní orúkọ lára orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ ti àjọ FIFA. Tẹ́tí sí ìkéde pàtàkì yìí, èyí ni láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV wípé àwòrán ẹni tí ẹ̀ ń wò yìí, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Razak Ṣọgbọ́lá, ló ti fìgbà kan rí jẹ́ òṣìṣẹ́ ìkànnì BGI TV, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí à ń rí gbà ni wípé ó ń bá àwọn èèyàn dúnàdúrà nípa ti owó. Eléyìí ni láti wá fi sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí wípé ìkànnì BGI TV kò lọ́wọ́ sí irúfẹ́ ohun tí ó lè máa fi ránṣẹ́ sí ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Bákan náà ni láti sọ di mímọ̀ fún yín wípé Razak Ṣọgbọ́lá kì í ṣe òṣìṣẹ́ BGI TV mọ́, láti gbégi dínà àwọn ìwà kan tí ó ní ṣe pẹ̀lú ìwà ìlú jìbìtì láti ọ̀dọ̀ rẹ̀. Ẹ ṣé púpọ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV, Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.